Téèyàn ò ní torí ẹ̀ ṣe. Báwa náà bá mọ gbogbo ohun tó ń lọ l'Ógbómọ̀ṣọ́, á rí i pé àwọn nǹkan ńláńlá ń ṣẹlẹ̀ ń bẹ̀ tó lè mú kéèyàn sọ́njọ́ kan pé tó níbi abáde yọ Ọlọ́run lè máa bọ̀ lọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n nínú àwọn bàbá tọ́lọ́run fi di ààyè yẹn mú, tọ́lọ́run fi dì mú dáadáa, tí wọ́n ń sọ pé ìmáàmù má lọ ọ̀dọ̀ Ọlọ́run, dúró àjọmọ́ gbáyé yìí, tí wọ́n ní ìmáàmù jókòó, nǹkan kan ò ní í ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́ọ̀lọ́ọ̀ náà ni, tí wọ́n sọ pé dáa nìṣó á máa tẹ̀lé ọ káàkiri. Nínú àwọn bàbá náà nílẹ̀ Yorùbá tá a wà yìí ni bàbá wa síwájú. Wọ́n dúró béèyàn ti dúró ní kọ̀rọ̀ àti ní gbangba. Èmi ò dẹ̀ mọ́jọ́ bẹ́ẹ̀ de wọn. Alẹ́ àná ni ẹrú Ọlọ́run kan pè mí ní pípé pé ẹ ṣàdúrà fún bàbá o, ọ̀la ní bẹ́ẹ̀ de wọn. Ní pípé pé à bẹ́ẹ̀ bá dé jímọ̀ o, ẹ ṣàdúrà ẹ̀mí gúngùn, àlàáfíà tárísìkí tó pọ̀ o fún bàbá wa síwájú jímọ̀ o. Wọ́n níjọ́ òní bẹ́ẹ̀ de wọn lọ́la, ọ̀la tílẹ̀ fẹ́ mọ̀ yìí. Ìrìn Ògbómọ̀ṣọ́ sóṣogbo náà kò le tó bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́ wà kọ́lọ̀ ń jáde kọ́lọ̀ ń jẹ́ àbá bá ti jí ní bá ti kásùn bá àtọ́ mò ń bọ̀ lóṣogbo.
Allahu Akbar.
Torí ipá wọn náà, àìmọye ìgbà ni wọ́n ti torí wa wọkọ̀ káàkiri, àìmọye ìgbà náà torí wa wọ pléènì káàkiri, àìmọye ìgbà ni wọ́n lè sùn nítorí káwa lè sùn, àìmọye ìgbà ni wọ́n ń lo gbogbo àsìkò wọn nítorí kí nǹkan lè dáa. Sọ ẹni tó bá sì lè torí èèyàn wọkọ̀, irú ẹni yẹn ló torí èèyàn kú. Sọ tí bàbá bá wá gbéra wọn nú ọkọ̀ tí wọ́n ń káàkiri ayé nítorí kémi lè rí ibi jókòó, àbẹ́mi bá wá sọ pé Òṣogbo jìnnà jù nírú àárọ̀ yìí láti wá, bí ìgbà téèyàn ò mọ̀ọ́re ni.
Allahu Akbar.
Torí bẹ́ẹ̀, bàbá wa síwájú, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ Ọlọ́run jẹ́ kírú yín ọ̀pọ̀ lẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kírú yín pọ̀ lẹ̀ Yorùbá. Wala la ilaha illallah. Kí nǹkan wí ọ̀rọ̀ gbólóhùn méjì kan torí gbogbo ẹni Ọlọ́run bá ti ṣe ní ohun wáàsí bíi bàbá wa kò bá sí gbogbo Òṣogbo, ẹ lè ní ọ sọ̀rọ̀ kó má rí nǹkan kan wí. Ànábì wa Muhammad ẹ kó fi já sí pé mo bá aṣíwájú, mo bá wọn sọ nǹkan kan táwọn náà sọ pé nígbà tí wọn mú Ògbómọ̀ṣọ́ wádọ̀ mi, ó wí nǹkan báyìí. Ànábì sọ wípé innal abida bayna makhafatayn. Ànábì ní gbogbo ẹni tó bá ti jẹ́rú sí Ọlọ́run, nǹkan méjì gbọ́dọ̀ máa bà lẹ́rù. Ẹni bá jẹ́ mùmínì ní òdodo, nǹkan méjì gbọ́dọ̀ máa bà lẹ́rù. Alákọ̀ọ́kọ́, Ànábì ní ajalun qad mada la yadri mallahu qadin fi. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ajalun qad baqiya la yadri mallahu sani'un bi. Ànábì sọ pé nǹkan méjèèjì yẹn gbọ́dọ̀ máa bà yàn lẹ́rù. Tí ìbá ṣe wípé ó lọ̀ràn yàn kátú kéwù ni aṣáájú gan kéwù tó ké lọ́dọ̀ sí àdámọ̀ ju kátú lọ. Nítorí tí wọn láàbí tú, ṣùgbọ́n nítorí èmi àtàwọn ọmọ kéwù tájọ wà ní kó lè yí a dáadáa. Ànábì sọ pé nǹkan méjèèjì tó gbọ́dọ̀ máa bà yàn lẹ́rù, máa bẹ́ẹ̀ fi sọ fún bàbá wa síwájú pé káwọn náà jẹ́ kí méjèèjì yẹn ó máa bà wọ́n lẹ́rù nítorí pólùgbàgbọ́ òdodo ni wọ́n. Àkọ́kọ́, Ànábì ní ájà lólùpọ̀dé mọ́bọ̀. Bàbá ń pé 79 lónìí. Láti ijọ́ tẹ́ ẹ ti dáyé tó fi di 79 yìí, kò ṣeé ṣe kẹ́ ẹ má kù síbì kan láàrin ẹ̀yìn àtọ́lọ̀. Téèyàn máa wò pé àwọn èèyàn sì wò mí níwò pé mo dá a tán ni o, wọn ò mọ̀ pé mo kù síbì. Ànábì sọ wípé àwọn nǹkan, àwọn ìgbésí ayé tẹ́ ẹ ti lò látàná yẹn tó fi wá di 79 lónìí, ẹ máa ronú sí i, torí pé kò sí ní tó lè fìyàn lọ́kàn balẹ̀ pé mo jàre àbí mo jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wà ní tí wọ́n bá bi léèrè pé ó dá ọ léèrè tẹ́ ẹ pé 79, gbogbo ìgbésí ayé tẹ́ ẹ ti lò, ṣé ẹ jàre ní abẹ́ jẹ̀bi? Ẹ̀yin náà ẹ ọkàn yín ò balẹ̀, ẹ lè sọ pé ẹ jàre, ẹ lè sọ pé ẹ jẹ̀bi. Àìmọ̀ bí èèyàn jàre àbí èèyàn jẹ̀bi yẹn gbọ́dọ̀ máa bàyàn lẹ́rù. Ẹlẹ́ẹ̀kejì, á jà lólùkọ́ni bákẹ́yà. Èyí tó kù tẹ́ ẹ fẹ́ lò ní ìsìn táàrùn kan pé kẹ́ ẹ tiẹ̀ lò bíi bóyá jọ́ tẹ́ ẹ bá ṣe birthday 125.
Allahu Akbar.
Tẹ́ ẹ bá ṣe birthday 125, wọ́n bá di bí ìjọ kejì jọba, àwa péjọba yìí pé èyí ni bàbá fún 125 o. A wà lọ ní bàbá bàbá yóò máa sọ fún wa níbo lẹ ti ń bọ̀, ilé aṣáájú ni, kí lẹ lọ ṣe? Àjọjókòó pẹ̀lú wọn náà la ṣàdúrà birthday 125. Ẹ padà lọ bẹ̀kẹ́ lọ́wọ́ tó ṣẹlẹ̀. Ẹ irú ijọ́ náà là ń fẹ́.
Kóra àfẹ́ kó yá kíákíá. Torí pé ká sọ pé irú yín ti kúrò láyé nígbà táwa di ìmáàmù ni yóò jẹ wá pọ̀ gan o. Torí bẹ́ẹ̀ ti ṣe pé irú yín pọ̀ o. Irú yín ọ̀pọ̀ o. Àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ ṣe rí wọn ọ̀pọ̀ láyé o. Káwá sọ pé irú wọn ò sí mọ́ nírúgbà táwa ìdí ìmáàmù, wọn á máa kó ẹgbàá yá wa pọ̀ gan ni o. Àwọn náà gba ọrẹ́ lọ́pọ̀lọpọ̀, náà gba ọrẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Pé fẹ̀gbálẹ̀, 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 má lọ bẹ, jókòó báyìí, ntí mo fẹ́ ni tí mi ìfẹ́ ni. Yẹ jíjókòó wọn àti dúdúró wọn pẹ̀lú wa ń ba ẹlòmíì lẹ́rù, ẹlòmíì tó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ òní ẹ́ mi gbọ́dọ̀ wí nǹkan kan ṣáájú ọ̀gbọ́dọ̀ gbọ́. Òun lẹ̀mí irú wọn fi gbọ́dọ̀ gùn ún pọ̀ gan. Ẹ òkèrú wa yìí ti já lẹ́nu ọmú ká ti lè dárìn kọ́kàn ti balẹ̀. Tí wọ́n báyìí tí ì pé 125 ọkàn wò tí ì lè balẹ̀. So ájànù nìkọ̀dìbákẹ́yà eléyìí tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò yẹn náà láàyè nìrì mọ̀ lọ́hùn sọ ni òbí kò sẹ́ni tó mọ̀ bátúmọ̀ tó ń wọ́n ti rí. Ó gbọ́dọ̀ máa bà yàn lẹ́rù. Àwọn abẹ náà àtàkọ́kọ́ tá a ní kọ́ máa bà yín lẹ́rù yìí, Ọlọ́run kó là yín bẹ̀, Ọlọ́run kó dá yín láre, Ọlọ́run jẹ́ ẹ̀wọ́ lá iṣẹ́ dáadáa tẹ̀ ń ṣe lórí èmi yìí. Ẹ ò tó tá a bá jókòó lórí àga tá a dẹ̀yìn tì, táwọn kan sì mú dání, àwọn kan lórí ń ta tá a fi jókòó nínú àwọn tó rí ń ta laṣíwájú wa. Wọn gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fọ́ lè fẹ́ǹsì l'Ógbómọ̀ṣọ́, àwọn kan lálé aṣáájú, wọ́n bú wọn, wọ́n ṣépè fún wọn, wọ́n sọ̀rọ̀ sí wọn, wọ́n ṣe níṣe pé kọ́ wà discourage láti dá wọn gbé tó fẹ́ gbé tó ń ti bẹ́ẹ̀. Níjọ́ kan ni mò ń bi wọ́n léèrè, wọ́n ní wọ́n lè mi ò tiẹ̀ gbọ́, ẹ̀yin lẹ wà ń bẹ̀, mi ò tiẹ̀ gbọ́, èmi ò tiẹ̀ mọ̀, èmi ò tiẹ̀ ríran rí, èmi ò mọ̀ pé yẹn ń sọ̀rọ̀, àwọn kan ń bá tiwọn lọ ni. Ọlọ́run kó wu ọlá aṣẹ́ dáadáa yẹn náà wájú Ọlọ́run. Gbogbo ibi tẹ́ ẹ kù sí láti gbọ́ tán ti bí tẹ́ fi pé 79 lónìí, Ọlọ́run kó mójú kó mẹ́. Tó bá kù tẹ́ ẹ fẹ́ lò, Ọlọ́run kó wọlá pọ́ùn ló ní àtúbọ̀tán dáadáa. Ọlọ́run kó má ṣàbá wa jogún ẹ̀. Ọlọ́run bá wa jogún ẹ̀ fún yín. Àrísìkí yín kọ́lọ̀ ń jẹ́ ọ̀pọ̀ sí. Ẹ̀mí gígùn yín kọ́lọ̀ ń jẹ́ ọ̀pọ̀ sí. Àlàáfíà yín kọ́lọ̀ ń jẹ́ ọ̀pọ̀ sí. Gbogbo àwọn ọmọ tí náà kọ́lọ̀ mọ́jẹ wọ́n ṣàfẹ́kù aláàánú. Gbogbo àwa tó bá àlejò aláwábi tì yín, Ọlọ́run kó ṣàánú wa lára yín. Wàlá la hawla wàlá quwwata illa billah. Lẹ́ ó máa wà títí láéláyé, lẹ́ ó máa wà títí láéláyé. Aṣíwájú. Lẹ́ ó máa wà títí láéláyé, lẹ́ ó máa wà títí láéláyé. Nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Lẹ́ ó máa. Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Wassalamu ala
Allahu Akbar.
Ẹ bá gbọ́dọ̀ tó fún bàbá.